Aláròye máa wí o.
Lórí ètò ààbò tó mẹ́hẹ, àwọn aṣòfin Àbújá gbéná wojú Ààrẹ Tinubu. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin kékeré nílùú Àbújá ti fi àìdùnnú wọn hàn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọwọ́ yẹpẹrẹ tí wọ́n lọ fi ń mú ọ̀rọ̀ àwọn agbébọn tí wọ́n ń fipá jí àwọn èèyàn gbé káàkiri orílẹ̀-èdè yìí. Ohun tó ń bí àwọn aṣòfin yìí nínú jùlọ tí wọ́n fi fohùn ránṣẹ́ sí Ààrẹ Tinubu ní ìdúnàádúrà tí wọ́n ló ń wáyé láàrin ìjọba àpapọ̀ àtàwọn agbébọn tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kí wọ́n tó yọ̀ǹda àwọn akẹ́kọ̀ọ́ 24 tí wọ́n jí kó, ìyẹn níléèwé girama kan nípínlẹ̀ Kebbi láìpẹ́ yìí. Wọ́n ní kò sí àní-àní pé ìjọba àpapọ̀ ti dalẹ̀ àwọn ọmọ Nàìjíríà tó sì tún já ìrètí wọn kulẹ̀ pátápátá nígbà tó bá ń jókòó sọ̀rọ̀ pẹ̀lú àwọn jàǹdùkú eléyìí tó yẹ kí wọ́n dojú ìjà kọ. Àwọn aṣòfin ọ̀hún tí wọ́n kó ara wọn jọ láti ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ kan náà tí wọ́n ń pè ní Àwọn Ọmọ Ilé Dìde fún Ìdáǹdè nínú ìpàdé tí wọ́n ṣe lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 15 oṣù kọkànlá ọdún 2025 yìí júwe bí àwọn agbébọn wọ̀nyí ṣe ń jí gìrì sí nínú iṣẹ́ ibi wọn, èyí tó túbọ̀ ń kó àwọn ará ìlú sínú hílàhílo ojoojúmọ́ bí ohun tó ń fẹ́ àmójútó kíákíá. Gbogbo wọn ni wọ́n fohùn ṣọ̀kan láti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tíjọba àpapọ̀ ń gbé lọ́wọ́ yìí láti máa dúnàádúrà pẹ̀lú àwọn agbébọn, èyí tí wọ́n ló ń fún àwọn adàlúrú náà lágbára sí i láti lè tẹ̀síwájú nínú ìwà burúkú tí wọ́n ń hù. Wọ́n ní kì í ṣe àsìkò yìí táwọn ọmọ Nàìjíríà ń kérora kíkankíkan lórí ohun tí wọ́n ń fojú winá lọ́wọ́ àwọn tó ń dà wọ́n láàmú ló tún yẹ kíjọba wa máa yẹ̀yẹ́ ara wọn nípa jíjókòó pẹ̀lú àwọn tó jẹ́ orísun wàhálà táwọn èèyàn ń kojú. Wọ́n ní ọ̀nà tí Ààrẹ Tinubu fi ń dojúkọ ìpèníjà lórí ọ̀rọ̀ ètò ààbò tó ń wáyé láìpẹ́ yìí láwọn ìpínlẹ̀ bíi Kwara, Kano, Kebbi àtàwọn míín kò bójúmu rárá ni, tí kò sì fi hàn bí akínkanjú àti olórí tó nígboyà ṣe máa ń ṣe. Dípò kí wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ láti ran àwọn èèyàn agbègbè yìí lọ́wọ́, wọ́n ní níṣe ni ìjọba àpapọ̀ dákẹ́ pẹ̀lú ọ̀kan-ò-jọ̀kan àwáwí tí wọ́n sì tún gba ọ̀nà ẹ̀bùrú láti wá ojútùú sí ìṣòro náà. Wọ́n ní àsìkò tí wàá tó wàyí kí Ààrẹ Tinubu àti ìjọba rẹ̀ kí wọ́n jáwọ́ nínú fífọwọ́ ra àwọn adàlúrú wọ̀nyí lórí pẹ̀lú bí wọ́n ṣe ń jókòó àlàáfíà pẹ̀lú wọn, nítorí bí ìgbà tí wọ́n kàn ń fi àkókò wọn ṣòfò lásán ni. Wọ́n ní kí ààrẹ lọ́ọ́ fi ti àwọn orílẹ̀-èdè bíi Colombia, Mexico, Afghanistan, Somalia àtàwọn míín tí wọ́n ní àwọn ń jókòó àlàáfíà pẹ̀lú àwọn jàǹdùkú kọ́gbọ́n, nítorí ṣe láàyè túbọ̀ gba àwọn oníṣẹ́ ibi náà sí i tí wọ́n sì tàn kálẹ̀ bí iná ọ̀yẹ́ lẹ́yìn tí wọ́n dúnàádúrà pẹ̀lú wọn tán. Dídúnàádúrà pẹ̀lú àwọn jàǹdùkú ni wọ́n ló dà bí ẹni tí ń ṣe àtìlẹ́yìn fún ìwà ọ̀daràn tí yóò sì máa mú kí ìṣẹ̀lẹ̀ ìjínigbé kó tún máa pọ̀ sí láwùjọ wa, èyí tí kò sì ní jẹ́ káwọn ará ìlú ó lè fọkàn tán ìjọba tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ mọ́. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n láwọn agbébọn ti fẹ́ sọ di okòòwò pàtàkì, nítorí ohun tó burú jáì ní káwọn agbébọn máa jí àwọn èèyàn gbé kí wọ́n sì wáá máa retí pé ó dìgbà tí ìjọba bá jókòó sọ̀rọ̀ pẹ̀lú àwọn kí àwọn tó tú wọn sílẹ̀. Ní ìparí ọ̀rọ̀ wọn, àwọn aṣojú-ṣòfin ọ̀hún ní àwọn pàṣẹ fún ààrẹ kó jáwọ́ nínú ìdúnàádúrà pẹ̀lú àwọn agbébọn láti àsìkò yìí lọ, kó sì ró àwọn ẹ̀ṣọ́ aláàbò lágbára nípa gbígbé ìgbésẹ̀ tó yẹ láti máa gba àwọn tí wọ́n bá jí gbé padà. Bákan náà ni wọ́n sì ń rọ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin kí àwọn náà jáwọ́ pátápátá nínú ṣíṣe àtìlẹ́yìn fún dídúnàádúrà pẹ̀lú àwọn jàǹdùkú. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù yìí ni olùdámọ̀ràn fún ààrẹ lórí ètò ìfitónilétí Báyọ̀ Ọ̀nànúgà sọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé kí wọ́n tó rí àwọn ọmọ ìjọ CAC tí wọ́n jí kó nílùú Eruku gbà padà. Bí amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ ọ̀hún kò tilẹ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ bóyá ìjọba sanwó fáwọn ajínigbé tàbí wọn kò san án, síbẹ̀ ọ̀pọ̀ àwọn ará ìlú ni wọ́n gbàgbọ́ wípé owó ńlá ni wọ́n gbé sílẹ̀ fún wọn kí wọ́n tó yọ̀ǹda àwọn tí wọ́n wà nígbèkùn wọn. Bákan náà sì lọmọ ṣorí pẹ̀lú àwọn bíi 50 akẹ́kọ̀ọ́ tí wọ́n jí kó nípínlẹ̀ Niger àti tàwọn tí Kebbi pẹ̀lú. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.